Aláròye máa wí o.
Iran sọ fún Amẹ́ríkà, ẹ̀yin kọ́ lẹ máa pàṣẹ ohun torílẹ̀-èdè wa yóò ṣe o. Pẹ̀lú bí gbogbo àgbáyé ṣe ń fojú sọ́nà láti wá ọ̀nà àbáyọ sí ogun àti àìgbọ́ra-ẹni-yé láàrin orílẹ̀-èdè Iran àti ilẹ̀ Amẹ́ríkà, àti báwọn ìpàdé àlàáfíà láàrin orílẹ̀-èdè méjèèjì ṣe ti forí ṣánpọ́n sẹ́yìn, tí wọ́n sì ń múra láti ṣètò ìjíròrò àlàáfíà míì, ilẹ̀ Iran ti gbójú agan sókè sí Amẹ́ríkà báyìí. Wọ́n sì ti pọ ohun tó wà lọ́fun wọn jáde. Wọ́n ní Amẹ́ríkà kò gbọ́dọ̀ lérò pé àwọn yóò sì máa pàṣẹ fún orílẹ̀-èdè kan lágbàáyé nípa àwọn ètò abẹ́lé rẹ̀. Ó tì ó, wọ́n lásìkò yẹn ti kọjá lọ. Amẹ́ríkà kò gbọ́dọ̀ ní irú ẹ̀ lọ́kàn sí orílẹ̀-èdè èyíkéyìí. Òwúrọ̀ ọjọ́ Túsídẹ̀ẹ́, ọjọ́ 28 oṣù kẹrin yìí ni ọ̀rọ̀ náà jáde látẹnu agbẹnusọ fún iléeṣẹ́ ológun ilẹ̀ Iran, Ọ̀gbẹ́ni Reza Talei-Nik, nínú ìròyìn kan láti iléeṣẹ́ tẹlifíṣàn orílẹ̀-èdè náà. Ẹ ó rántí pé títí di bá a ṣe ń sọ yìí ní ẹ̀kọ́ kò tí ì ṣojú mímu láàrin ilẹ̀ Iran àti Amẹ́ríkà lórí fàákájà àwọn méjèèjì nípa ọ̀nà ojú omi Strait of Hormuz tí Iran ti tì pa nígbà tí ìjà bẹ̀rẹ̀ láàrin òun àti Israel, èyí tí Amẹ́ríkà dá sí. Ó kéré tán, ó ti ju oṣù 2 lọ báyìí tí Iran ti tilẹ̀kùn Hormuz yìí, tí wọ́n sì sọ kọ́kọ́rọ́ rẹ̀ sápò, tó jẹ́ àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí nìkan ni wọ́n ń gbà láàyè láti kọjá. Léraléra ní Amẹ́ríkà nípasẹ̀ ààrẹ wọn Donald Trump ń pàṣẹ fún Iran láti ṣí ọ̀nà tí wọ́n ti pa ọ̀hún. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sì ni Amẹ́ríkà ti fún wọn ní gbèdéke lórí ẹ̀, àmọ́ tí Iran kò dáhùn. Èyí ló mú kí Trump pàṣẹ fáwọn ọmọ ogun rẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn-ún pé kí wọ́n kúkú lọ dí ọ̀nà náà pa pinpin pátápátá, pẹ̀lú ìtọ́ni pé ọkọ̀ ojú omi èyíkéyìí tí wọ́n bá rí tó bá jẹ́ ti Iran, kí wọ́n máa dáná yá wọn nìṣó ni. Bó tilẹ̀ jẹ́ pé láàrin kan àwọn aláṣẹ Iran gbà láti ṣí ọ̀nà ojú omi náà, tí Trump sì kéde pé wọ́n ti ṣí i lóòótọ́, àmọ́ kò tó wákàtí ṣíún táwọn ọmọ ogun Iran tún fi tilẹ̀kùn náà padà. Wọ́n ní àwọn kò lè faramọ́ bí Amẹ́ríkà ṣe ń fọwọ́ lálẹ̀ fáwọn lẹ́yìnkùlé àwọn ń lọ̀rọ̀ bá tún di rántó. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, ilẹ̀ Iran ti kọ̀wé sí Amẹ́ríkà. Òní yìí sì làwọn Amẹ́ríkà ní àwọn yóò fèsì lórí lẹ́tà tí wọ́n kọ náà táwọn bá ti yẹ̀ ẹ́ wò dáadáa tán, bóyá yóò ṣètẹ́wọ́gbà sí àwọn tàbí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ ní báyìí, ilẹ̀ Iran ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní orílẹ̀-èdè United States kò sí ní ipò tí yóò fi máa pàṣẹ pé àfi káwọn orílẹ̀-èdè olómìnira tẹ̀lé ìpinnu àti ìlànà tiwọn. Wọ́n fi kún un pé ààrẹ Trump tó wà lọ́fíìsì rẹ̀ ní Washington gbọ́dọ̀ gbà láti jáwọ́ nínú àwọn nǹkan tó ń béèrè lọ́wọ́ àwọn, torí kì í ṣe pé àwọn nǹkan náà kò bófin mu nìkan ni, ó tún ń bíyàn nínú pẹ̀lú, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Amẹ́ríkà kò tí ì fèsì kan pàtó lórí gbólóhùn tó tẹnu agbọ̀rọ̀sọ àwọn ológun Iran jáde yìí. Bẹ́ẹ̀ sì rèé, títí di bá a ṣe ń sọ yìí ní gbogbo ọjà gbówó lérí, àgàgà epo rọ̀bì àti bẹntiróòlù, fatalaisa àtàwọn nǹkan àmúṣọrọ̀ míì èyí tó ń gba ẹnubodè Iran kọjá ní ọjà àgbáyé. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.